Be my strength when I am weak. Ká ìwọ máa jẹ́ agbára fún mi nígbà tó bá fẹ́rẹ̀ ní ọkọ mi.
Ọ̀gbọ́n.
Ọ̀gbọ̀n.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àbílẹ̀ pa.
Ọ̀gbọ́n ni o. Ibikíbi tó o bá wà kó jáde.
Ọ̀yá.
Ibikíbi tó o bá wà kó.
Ọ̀yẹ̀là bá a fẹ́ mọ lójú àríran, inú afẹ́fẹ́ ló wà ní àfọ̀gbẹ́ gbé ọ jáde ni, àbí o ti ara obìnrin jáde? Ṣé ewé ni ọ́ ni? Igi ìrókò ni ọ́? Ó yá.
Ibikíbi tó o bá wà, ọ̀gbẹ́ yìí, jọra sí mi.
Ó yá, èmi tí mo ní kọtí kú jẹ́.
Ilé tí mo wá yìí, mo wá guide wọn ni.
Wọ́n wò jẹ́ kó rí ẹ̀ pé gbogbo mẹ́sàn-án òṣìṣẹ́ ṣe yìí. Don't try rub. Ah.
I thought you are a man and I'm a man.
You are a madman.
No, this is man square matter. If you like, come in masquerade. This is man to man matter.
Man raised to power 10. Ó tó.
What is
Kí ni gbogbo ilé sọ́lá gbogbo Bisola, Bisola, Bisola?
Can you please?
Bisola.
Can you please?
I can take everything from you, but sorry, nonsense tó ń dánwò lólè mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Kí ni gbogbo lè?
Can you please calm down? Ó máa dùn mí o.
Mummy, ẹ ní sùúrù.
Oyún ká mi lọ́wọ́ kò.
Babe, babe.
Ẹ jọ bọ́lẹ̀ tí láwọn wèrè yìí kó wá.
Hey man.
Kí ni?
I'm gonna turn a grown man like you one day. So I don't want you to belittle me.
Kí ló fún ẹ lásán láti kó máa débẹ̀ tó sí èrè?
Don't look down on me.
Can you please?
Wọ́n mẹ́rú ẹrú náà mẹ́rú.
Hey, don't do that.
Ó yá, àgbéró àìṣe ẹnì
Ayé àgbẹ̀rọ àgbẹ̀sẹ̀gbò ẹ̀yìn kí ló jẹ́ àgbẹ̀rọ fún tàbí?
Ẹ ti fọmọ yìí kókó yán.
Ìgbàlú sọ ọjọ́ yẹn tuntun kọ́ kí ni
Ẹ sà.
Igi arúwé mi.
Yọ̀dà fún.
Ẹlẹ́yẹlé mi.
Yọ̀dà fún.
Bùsọ́lá.
Ẹ̀rẹ́ ẹ̀rẹ́ kọ́ aládàbà ni mo rò pé orí yín jọ dàrú lọ́rùn yín. Gẹ́gẹ́ kó ló lé fún mi jáde.
Ẹ bring bàbá.
What is true? Who is right? Who is wrong? Oh? Ta ló yẹ ká bi léèrè? Ta ló yẹ ká bi? Ẹni lè mọ́ bá.
Ṣọládé, èmi ti ń bá káràkátà wa lọ. Mo ń lọ site yẹn. Mo fẹ́ lọ ṣiṣẹ́ òòjọ́ mi. Ó dẹ̀ máa pẹ́ mi díẹ̀ this time. Tọ́lọ́run bá jẹ́ kí n bá ojú rere supervisor pàdé. Tó bá fún mi lówó gidi, máa délé jíṣẹ́.
O tún ti ń lọ, o tún ti ń lọ àbí? Kò sí problem. No, ṣé nǹkan tó ń ṣe fún mi ṣó dáa? No, bó ṣe ń treat me, is it right? Why are you doing this? Anytime tó bá fẹ́ lọ síbi tó lọ yìí, o máa bẹ̀rẹ̀ sí ní máa bínú nínú ilé. Ṣé bó ṣe ń wò lánàá lélẹ̀? Is it your reaction yesterday? Ó ní bẹ́ẹ̀ ṣe nulẹ̀ tó ń bínú lánàá, gbogbo wà burúkú, gbogbo bó ṣe máa bínú bèbè àti ẹ ṣe máa jà ló ń wá, bó ṣe ní wà happy báyìí, wọ́n máa fún ara ẹ báyìí, wọ́n máa fún ara ẹ máa tún lẹ̀lẹ̀ ni. But look at you this morning, you look so bright. O wà happy, o feel very good pé òun fi mí sílẹ̀ nulẹ̀ yìí, òun lọ. But kódà, you don't show me any kind of love, you don't show me any kind of affection, you don't treat me good. Ṣé bọ́kùnrin ṣe ń ṣe ló ṣe ń ṣe yìí?
Ó kàn ń para ẹ lẹ́kùn. Ó rí pé mi ò sọ̀rọ̀ tí mò ń wẹ̀. So what do you really want? Tí mi ò bá ṣiṣẹ́ tí mo jókòó sílẹ̀, ẹ̀yin obìnrin náà lè máa gùn wá gàlè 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 tẹ́ máa fi sọ wá di gbèwò dání. Mo tún ṣiṣẹ́ ń sìn, òun complain. Tọ́wọ́n neighbors bá gbọ́ bóyá ń parọ́ ń sìn, wọ́n á rò parí ẹ ló ń jà fún. Because I really don't understand what you want. I'm working so hard. Tí bá máa lọ sí site tí mo lọ forí ru pọnpọ́n, tí mo ru block, tí mo supervise wọn irin gan nígbà míì, tí bá tètè smart, irun afẹ́ lọ wọjú mi, tí bá blind, ṣó ní wọkùnrin mi. At the end of the day, màá tún ṣiṣẹ́ yẹn tán, màá tún kó lájà ṣe wá fún ẹ, and you're complaining.
You complain me? Why would
No, bone straight tó wọ̀ yìí, èyí mo lọ fi rà lọ́jà. Àbọ̀ mọ̀ pé aṣọ tó wọ̀ expensive jù láyé yìí, net cloth ni, òun kọ́ ló wọ̀ yìí tí wọ́n fi ń ṣe àwọ̀ wọlẹ̀. Láṣọ tó ń wọ̀ lọ ságbo Kollington, agbo Òbésèré, ìwọ ń wọnú ilé, òfin wọlẹ̀, right? And you're complaining.
What are you saying?
Now the shocker, this time I will be going for 5 days.
Ah!
Yes, because about sky be skyscraper náà la fẹ́ kọ́, 10-story buildings ni, so mo ní láti supervise the foundational side of it, okay? So 5 days.
You are doing all this because you are providing for me, right?
Right.
Látàyè dáyé lọkùnrin tí ń ṣe nǹkan tó ń ṣe fóbìnrin tí kò dẹ̀ sí wàhálà ń bẹ̀. Kí ló tó yẹ wá fìyà jẹ mi torí pé o provide for me? Why are you doing this?
Fẹ́ ọkọ látàyédáyé. I'm a recent husband, modern day husband ni mi, right? Mi ò ṣe àtàyédáyé. Kí lọ́jọ́ orí mi tí mi ò ní ṣiṣẹ́? So tí n bá débẹ̀, kọ́ ló ń jẹ́ kí supervisor.
1, 2, 3, 4, 5, 5 days.
Yes. Tó bá sanwó gidi as usual, wà á rówó gbà.
Àbáyọ, 5 days pọ̀. 5 days in a week, lọ́jọ́ 2 mà ló kù.
Ah, bó bá máa fi di bí next 3 weeks, a máa gbaṣẹ́ kan, 3 weeks la máa lò níbẹ̀ náà.
Àwọn ọmọkùnrin yìí, Báyọ̀. Àwọn èrè ní bọ̀bọ̀ yìí o. Kò tiẹ̀ bọ́dà bọ̀bọ̀ yẹn sọ 5 days.
What is true? Who is right? Who is wrong? Oh?
Ta ló yẹ ká bi léèrè? Ta ló yẹ ká bi? Ẹni lè
Hello, hello. Ta ni ẹ?
Oníbàárà o. Ẹni
Ta ló ń kọ̀ lẹ́? Ah. Hello, ta ni?
Bàbá ọmọ nínà ni.
Ah, Engine, engine, engine.
Bàbá o. Bàbá o. Mo ti dé bí mo ti ń dé o, mo ti dé bí mo ti ń dé.
Come inside. Engine.
Mo sì ti dé.
Engine B. Wọ́n tún yàtọ̀ léèyàn. Filẹ̀, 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 filẹ̀ ni. How are you? Shop knuckle. You are a real fucker. Mo kàn bá ẹ rẹ́rìn ojú ayé lásán ni. O ti fuck up. Ìwọ.
Mi ò gbọ́dọ̀ ṣẹ̀ sí sàkà.
Tó náà mo fẹ́ bi ẹ́ léèrè kinní kan. Engineer. Ṣé mo love ẹ àbí mi love ẹ?
Ẹ máa sọ gbogbo ìgbà pé love mi.
Máa ń sọ. Mo lè pààyàn torí ẹ̀ níbi tí mo nífẹ̀ẹ́ dé. Bọ́ bí mo ṣe ń wò wọ̀ yìí, o lè pààyàn torí tèmi.
Èmi.
Ọlọ́run.
Ẹ wo, ẹ̀yin ẹ kò ṣẹ́jú sí mi. Màá pa gbogbo entire generation mi nítorí tiyín.
O sure?
Ẹ̀yin nílẹ̀ kan la mí. Ẹ pé bí n ṣe yín bẹ́ẹ̀ ṣe ń fọn fèrè ẹ ni madam ṣe ń tẹ̀wọ́ ẹ jáde. Nǹkan sẹ́yìn bá ti sọ fún madam yín lẹ́ ń gbé wọn débẹ̀.
Wọn náà mọ bẹ́ẹ̀. Ó ti yẹ kí wà àti madam kẹ́ break up. Tó bá gbèsè ẹ̀dẹ̀ báyìí lẹ́yìn tó bá lọ tán, èmi ni máa tún try láti kó sí lórí tí mo máa magnetize ẹ̀yin méjèèjì papọ̀ pé láyé kò gbọdọ̀ fi ẹ́ lẹ̀.
Ọjọ́ kìíní àná mo yìí sọ fún ọ̀rẹ́ mi, mo ní lẹ́yìn àwọn òbí tó bí mi, ẹ̀yin ló yẹ kẹ́ tún jẹ́ awakọ̀ mi wálé ayé kẹ́ tún mi bí.
Ó mọ̀.
Ẹ máa ń ṣe bí bàbá fún mi, ẹ ṣe.
Ẹ bọ̀ tí wọ́n ò observe.
Pé kí ni?
O ò wo bí gbogbo nǹkan ṣe ń lọ ní generation sí. Tó bá pé o wo bí gbogbo nǹkan ṣe ń lọ ni, ìwọ mọ̀ pé gbogbo nǹkan ti wọ́n. Ìwọ gan owó tó ń fún mi 100,000 lóṣù yàtọ̀ sí salary tí madam fún mi, èyí tí wọ́n máa fi ń tip mi 100,000. Ṣé kò yẹ kó ti increase ẹ̀? Ṣé tí irú ẹ̀ bá ń fún mi ní 120 ṣó pọ̀ jù? Ìyẹn ibi tó fi fuck up tí mo fi ibi tí mò ń lọ gangan ni mo gbé ẹ dé yẹn. Ṣé ètò ń ta àpò rice náà ń tà sí? Ṣé ètò ń ta àpò gàrí náà ń ta? Gbogbo nǹkan ló ti léwó.
Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni wípé ṣe rí.
Irú 100 yẹn ó yẹ kó sọ di 120 ni. But ìgbà tó observe tó kàn ń wò pé bí kíní ṣe ń ṣe, mo kàn ń wo ẹran pé mo tún wò pé oṣù kìíní oṣù kejì mo kàn tún wò.
Bùkátà náà ló fà á. Ẹ má worry, èmi náà ṣọmọ bẹ́ẹ̀. Máa.
Tí madam bá bínú ìsìn, kàkà kí n ṣètò ẹ̀ máa tún yín sí ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Máa bá gbogbo ẹ̀ jẹ́.
Ẹ ti dí ọ̀nà àti jẹ́ mi nìyẹn tí bá ti ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú. Máa top ẹ pẹ̀lú 10,000. Á jẹ́ 110.
Lóṣù fún tipping tó ń fún mi. Ó ti tán gbà ẹ. Ẹ yá gbà.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ gbọ́wọ́ yín lásán.
Engineer B.
Ẹ jẹ́ bá yín wá ilé ìkẹfẹ́.
No, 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 torí ìyẹn kọ́ ni mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ah, irọ́.
Jẹ́ mo á dúró di kóṣù parí. Oh.
Ẹ gba gbogbo ẹ̀. Ẹ gbà gbogbo ẹ̀.
O ṣe. LGB ọmọ àlè eléwèlé ọmọ ọtí ẹ ò bẹ́sẹ̀ ṣe kẹtàn bóyá ń kíyà oníyà mọ́lẹ̀ bàbá ńlá ringing tone tí ò dáa. Ọlọ́run má jẹ́ o silence sábẹ́ ẹjọ́ kan orí àpé wa.
Baby, babe, I'm home.
Oh, darling.
Right.
Oh, how are you?
Yeah, look at you.
Don't touch me.
Kí ló dé?
Kí ló dé tó pẹ́?
Oh, that, see, babe, ṣé mo pé 5 days mo fẹ́ wá lò. So mo ní láti arrange ara mi, pick one or two things, fix the home, make sure they have what to eat and all that. Nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn.
So nǹkan tó ń try àti sọ fún mi ń sìn pé o bá ìyàwó ẹ ní nǹkan pọ̀.
Èmi?
Yes or no?
Àti ẹ̀ ń jà lọ́wọ́ gan. Sí, mo ò parọ́ fún ẹ, sórí strategy mi ni pé mo máa ń bàjà 5 days ahead kí n tó wá rí ẹ. Màá kọ́ wá nǹkan ìbínú kan, màá kọ́ pick up on something, you understand? Mi ò really love ẹ. See, let me tell you, mo ní prayer point kan mi ò ṣe discover. May we never find love after we are married. Because I found you.
Story.
Tí n bá fẹ́ bá ní nǹkan pọ̀ gan, image ẹni máa ń gbé sójú ẹ. Else mi ò ní erection. Honestly.
Ọkùnrin, welcome, but don't touch me.
All right.
Àwọn Muslim máa ń pè nǹkan kan ní janaba. Before you touch me, you need to go to the bathroom and do a proper bath. Kọ́kọ́ lọ wẹ gbogbo ara tó ń gbé bọ̀ yẹn. Kọ́kọ́ lọ wẹ kúrò náà kó tó fọwọ́ kàn mí.
As your lordship pleases.
Please. Don't come close.
I'm not now. Stop it now. Eh? Ṣé o ti jẹun?
Mo ò tí jẹun, mo máa ro nǹkan tó fẹ́ jẹ later.
Okay, ṣé wọn kan? Tí n bá ti wẹ̀ tán bẹ́ẹ̀, I'll then come into the kitchen and cook for you.
Thank you.
Mo discover delicacy kan.
Cucumber sauce.
Ah, mo ti gbọ́.
Ó wà ní báàgì, mo ti ra cucumber.
Mo ti gbọ́, ṣáà lọ kó wá ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ó jẹ́ Ata onígbà.
Lọ́wẹ̀. Má ní Lọ́wẹ̀.
Pẹ̀lú búrẹ́dì.
Don't touch! Don't touch.
Come on. All right.
Okay. Hey!
I love you. My baby. Feels good to be back here, baby. Whew.
Ọkọ ìyàwó oníranù.
Just go, just take yourself.
Wà bá ń bẹ̀.
Inú mi ṣe ń dùn.
Tèmi gan dùn. Ṣé wàá pa?
Mo wà okay. Okay, you wo full package tó gbé wá ká mi mọ́lé. Hey, baby, this is back. Turn around for me. Let me see you. Ah, no, no. I like them heavy, you know.
Yeah. Ah, well, ti dé nìyẹn.
Ó dé báwo?
Kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ̀ náà? Kò sí nǹkan bí báyìí náà, babe. Ẹrù ọjọ́ mélòó lélẹ̀?
Ẹrù ọjọ́ 2 ni. Ọjọ́ 2 máa lò ń bì.
Ọjọ́ 2 báwo? Idiot yẹn ti lọ, òun sọ pé ọjọ́ 5 ló máa lò. At least wàá lo 4 days pẹ̀lú mi, morning, afternoon, night, èmi àti ẹ gbọ́dọ̀ wà papọ̀ ní 4 days yẹn ni.
Really?
Ah, yes now.
Àwọn náà fún mi ní detailed explanation. Ó sọ fún mi pé 5 days ló máa lò. So 4 good days máa lò ń bí báyìí.
4 days with me, morning, afternoon, night.
Okay. Ẹrù tí mo di is just for 2 days.
Okay.
Because problem náà wà lè lọ sí boutique tó wà around, wà tó ṣe shopping.
Hey, ọjọ́ yìí ò ṣe problem now. Mo ti bẹ́ẹ̀ bó ṣe ń fún mi lówó lèmi náà ṣe ń pack owó títí ẹ, mo ṣe ń pack ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Yeah, trust,
Ó mọ náà bọ̀bọ̀ yẹn kẹ̀, just an empty idiot on his own. Ah, ah, and he work it. You're the doctor of my entire life, you know.
Ah, wálé yìí máa ṣeré pa gan. Ah, eré tí mo gbé bọ̀. Ìjà tí mo gbé bọ̀. Ah, baby, ṣé mi ẹ̀ gbé?
Ó gbé.
Ẹ̀mí ẹ̀ gbé.
Ó gbé bàjẹ́. I'm ready.
Already.
Ready, ready.
You're ready.
Wallahi.
You're ready láti ready. Bẹ́ẹ̀ni. Yé, babe. Ṣé tí mo ṣe wà yìí bí ń pa mí? Ọ̀nà kí ló wà tí màá jẹun? Cause mo gbọ́dọ̀ jẹun kó tó ní pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Okay, mo kéèyàn ò ṣe problem. Ah, màá lọ ní kitchen sí, màá bẹ́ẹ̀ ṣe poundo àti ọ̀gbọ̀nọ̀ tó bad. I need you to be heavyweight. Mo need ẹ kó heavy heavy.
Poundo tó sọ yẹn tí bá lọ jẹ ọmọ mo lè gbàbẹ̀ sùn. Ah, ó máa heavy nínú mi. So kò fún mi ní rice kékeré kò dẹ̀ bá ń bu stew sílẹ̀gbẹ̀ẹ́ ó tán. Yé, iṣẹ́ ìwà bẹ̀rẹ̀.
Relax ẹ. Mo lọ fi sáré lọ nílé.
Yé, ah, iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn. Bàjẹ́ ó tó sí ara mi. Ah, 4 days.
Ó tún ti múlẹ̀.
Mr. Lamba.
So, That's it.
yeah.
But before I start, ṣe mo kọ́ script writer ni mí. So, story tí mo fẹ́ sọ, mo máa like láti narrate in a very, very nice way so that I can make a proper book with it.
Right. Ọmọ kan, babe, kó tó di pọ̀ sọ story ẹ̀ fún mi, jẹ́ kí n pèlè. Mo ní láti sọ fún ìyá yìí kí n dágbére fún pé ó dàárọ̀ o, ó ti yẹ. So tí n bá pè, máa kọ́ pa fóònù mi. No, mo máa fẹ́ ká mi bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa tan airplane mode sílẹ̀. So in the middle of the call, network á sá lọ. So màá lè sọ fún pé ibi tí mo wá network ò dá ń bẹ̀. Ó ti yé mi.
Bó ṣe ń ṣe, ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń yọ̀ lẹ́nu ẹ̀. So bó ṣe máa ń parọ́ fèmí náà ni.
Oh, come on, babe.
Wàá sọ fún mi pé fóònù ẹ wà reachable. Mi ní mọ̀ pé o ti tán airplane mode. So that's what you're trying to tell me indirectly.
Ever, ever láyé mi ṣe yẹ fún ẹ. Eh? Ẹni bí ọkàn mi nìyẹn. Bí sí. Àpapọ̀ ní heart mi wá.
Òun ni. Bíbí ni.
Then I say, you're my heart, baby. Baby, you're my heart. Jẹ́ kí n sáré pé.
Hey, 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 please come back here. Just go back.
Okay. The other way around. It's all right. Hello, ìyàwó mi.
Hello, ọkọ ẹ. Ẹ how far?
Yes, babe. Yeah, babe, báwo? Wo Mr. Sulaiman, supervisor ẹ̀ idiot ní ibi tó gbé wa wá kò sí network ńbẹ̀. Ayíwẹ́rẹ́ ayíwẹ́rẹ́ ló gbé wa lọ, kò sí network rárá.
Bó báwo ni supervisor ẹ ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ah, ló gbé lọ síbi tó jìnnà yẹn.
Hello,
O gbọ́ mi dáadáa, nǹkan tí mo ń sọ náà nìyẹn, mo wá síbi abẹ́ igi kan ni. Yeah, máa padà sínú yàrá. Yàrá tó fún mi gan kò make sense. Tó bá rí bẹ́ẹ̀dì yẹn díẹ̀ tí mo nap báyìí, mo sùn lọ́rùn ni. So mo, yeah. No, pillow wọn ni, mo máa ní láti double ẹni tí n bá fẹ́ sùn. Máa double pillow wọn ni. Alright. Mo ń gbọ́ ẹ̀ mú. Ó ní, oh, ṣó, hello, ṣó, hello, o gbọ́ mi mọ́? Hello, tó bá ń gbọ́ mi, network ni o, tó bá ń gbọ́ mi, network ni.
Network, hello? Hello? Mi ò gbọ́ ẹ mọ́ o. Ṣó ń gbọ́ mi ni? Hello?
Ok. Ó dàárọ̀, ó dàárọ̀, ẹ yá, ó dàárọ̀ tó bá gbọ́ mi o. Perfecto.
So what is funny?
Perfecto.
What is funny? Ẹni tó pè ń sìn, kí ló pè?
My wife.
Your wife.
Mi ò, ìyàwó mi náà ni.
Okay, fine.
Babe, see, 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 ẹni bí ọkàn mi ni wọ. Ó yàtọ̀ síra wọn. Wife is just a title.
Good.
Wọ́n lẹ́ni bí ọkàn mi. Can't you see the difference? Jowú ni ẹ. Come on. Yeah, what's your story?
So you think it's funny? Gee.
It's not funny. Ọ̀dọ̀ ẹ lọ́kàn mi wà. Sódò sọ́kàn ẹ báyìí. Ó mọ bí odò bá ń sọ, máa ní àbàtà àtàkété bí ẹni tí ò bódò tán, mo bódò tiẹ̀ tán.
Translate it in English.
Hey, àbàtà. Babe, sọ story ẹ fún mi. Tell me the story. Share your story with me. Come on.
Gbogbo tó ń sọ mọ́ jáde.
Mo gbọ́ òun tán ni kò mi.
Òun náà seriously mi ò lè wá gbọ́ o.
Yóò gbọ́.
Mi ò gbọ́.
Ó pa fọ́tò. Ṣé ò ní máa ṣe gbogbo kí ní ìfẹ́ mi?
Láyé mi ò lè ṣe fún ẹ o. Ah, ah, ní ìwọ, you are very special, baby, mi ò lè ṣe irú ẹ̀ fún ẹ láyé, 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 láyé. Ah, ah.
Mo ní mind o. Yeah. Èmi ọkùnrin, mo wá gbéra mi, wá bá ìyàwó lé nílé ẹ̀. Ah, kò ní bó risky. Tọkọ ẹ bá kọ̀ tiẹ̀ kọ̀ wọlé lásán, àti assume pé supervisor yẹn ó sack ọkọ ẹ or anything, urgency or emergency or anything, kọ́ lè yàgò kọ́kọ́ wọlé gbà kó dẹ̀ ka mọ́ bí gbòòsà. Kí ni nǹkan tó máa ṣẹlẹ̀?
Surprise package ni. Ah, yes now. Ah, o mọ bó ṣe máa ń ṣe lórí social media tó máa sọ pé surprise, mo sáré daṣọ bò ẹ́ lórí ni. Ó ti lọ nìyẹn, iṣẹ́ ńlá nìyẹn. Social media format ni àwọn náà máa sáré lò ní.
Ah, ó ti pẹ́ lórí social media o.
Ah, mo good. Wàláhì, ibẹ̀ mo máa ń sùn sí.
So wàá fi aṣọ bo ọkọ ẹ lórí. Tọkọ ẹ bá lọ jẹ́ àwọn tó smart bí ìta máa rí lórí social media, tó ẹ pé òun akọ́ṣẹ́lẹ̀ kan parapara, akọ̀tọ́jú kì. Èmi wà nílé bọ́ síta, ó bá di woro sí woro.
Ọlọ́run jẹ́ ká rí ẹ̀mẹ́, òun ò smart tó yẹn.
Tí ẹ sọ ẹnìkan lè wọlé.
Báwo ló ṣe fẹ́ wọlé? Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó wọlé.
Orí mi ẹlẹ́dàá mi ò tẹ̀ ní jẹ́ kó wọlé.
Kò tiẹ̀ lè wọlé, gbogbo tó bá wà, ó dá kó dèrè ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni.
Ó lè lọ́pọ̀ ẹ o. Iṣẹ́ tó ń dájẹ́ lélẹ̀. Ah, ó lè burúkú ni bọ̀bọ́ yẹn. Yéé ká.
No, here.
Madam, mo fẹ́ rí yín.
Ẹ ṣe bẹ́ẹ̀ mi lẹ́ ń rí.
Mo wá bá yín sọ̀rọ̀ kan ni.
Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ. Ìwà yìí náà kúkú fi bẹ́ẹ̀ dá náà bẹ́ẹ̀.
What's this? Kí ló tẹ̀ ń kúnlẹ̀?
Bí mo ṣe kúnlẹ̀ yìí ni mo ṣe lè ṣàlàyé nǹkan tí mo fẹ́ rí wọn fún confidently. Tí n bá dúró mi ní lè rí sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé. Ara ènìyàn báyìí òun ni ire wà. Bá a dẹ̀ ṣe ń wọlé ayé yìí, kò sí ẹnìkan ò mọ ilẹ̀ tó máa mọ́la. Oore kan ni mo bá wá sọ́dọ̀ yín kẹ́ ṣe fún mi. Tí bá dẹ̀ lè ṣe fún mi, inú mi á dùn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí.
Ẹ ní sùúrù, kémi ṣoore fẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwà yìí náà ló dáa tó yẹn? Ẹ̀yin. Nísìnyí ẹ̀yin lè wá báyìí mi pé kémi ṣoore fẹ́yìn. Ó dáa, mò ń gbọ́. Ẹ̀yin tí ìwà yín ò dáa.
Like, go straight to the point. Nǹkan tó ń sọ nìyẹn.
Excuse me, Engineer B. I'm not talking to you. I'm talking to my madam.
Kí ni ìtumọ̀ yẹn?
That's an insult.
GM.
Oh, that's sorry. Tí mo torí ẹ̀ wá rí yín fún. Mi ò ra ilẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí débi tí màá kọ́lé.
Kí lẹ máa ń fowó ṣe?
Mo fi ń ta lótò ni. Tẹ́ ń béèrè pé kí lèmi ń fowó ṣe. Mo fi ń ta lótò ni.
Excuse me. Say what you have to say and then leave.
Ẹ ṣé jàre, thank you. Ilẹ̀ tó kúkú mọ, ilẹ̀ tó tójú ẹni ṣú.
Òkùnkùn ẹ̀ ò lè bá ní lẹ́rù nípa ọ̀rọ̀ tí mò ń bá lọ jàre. Wọ́n wá rí ilẹ̀ kan, wọ́n fi lọ̀ mí pé kí n wá rà. Gbogbo tó wà lọ́wọ́ mi ò pọ̀. Ǹjẹ́ èlò lẹ fẹ́ talẹ̀? Wọ́n ní 35 million.
What? Banana Island lẹ fẹ́ ra lẹ̀ sí ni?
Pineapple Island. Mo dẹ̀ ti ní ṣéǹjì díẹ̀. Mo tí mo torí ẹ̀ wá rí àwọn ní láti lè ya IOU. Kí lẹ́yìn bá ṣe kínní kó bá má bọ̀ mọ́ mi lọ́wọ́. Torí tí mo yẹ rí wọn nìyẹn.
I'm sorry. Ilẹ̀ 35 million. Èmi tẹ́ ń sọ̀rọ̀ sí iná lẹ máa padà gba owó yìí lọ́wọ́ ẹ̀ because I will sign it. So èló gangan lẹ́yìn ti rí nínú owó ilẹ̀ tẹ̀tújọ́ ẹ̀?
Mo ṣáà ti rówó. Owó tí mo dẹ̀ fẹ́ yá kì í ṣe pé ó pọ̀ tó 35 million yẹn, 27 million ni mo fẹ́ yá gẹ́gẹ́ bí IOU.
What?
Èló ni salary tí mò ń fún yín?
100 àbí èló lẹ́yìn sọ?
Èló? Èmi fún yín ní 100,000.
Sorry, sorry, mistake. 150,000 ní salary.
150 times 12.
Don't even do the maths.
All right.
Ẹ̀yin ń gba 150. Ẹ fẹ́ yá 27 million.
Lóṣù. Bẹ́ẹ̀ni, ẹni
Ọdún wo lẹ fẹ́ dá padà? That's the question.
Ìgbà mélòó ni wọ́n fi ń dáwó padà?
Ẹ dúró, ẹ fi 20 ọdún pilẹ̀ wèrè, ẹ padà ríran wèrè wò ní pópó. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí common ₦5 million ṣùjọ for about 65 years, lẹ wá fẹ́ dá 27 million padà pẹ̀lú mọ̀gbà ìgbà tó kù kẹ́ ẹ fi wọlé Ọlọ́run sùn.
Ẹnjìnìà bí èmi ni mo kúnlẹ̀, ó yẹ kẹ́ ẹ wojú mi, èmi ni.
Mo ń wò yín because owó tẹ bèrè yẹn wà ridiculous. Èmi gan tí mò ń tó ẹsẹ̀, tí mò ń tó egungun, mi ò rò pé mo béèrè IOU tó tó yẹ.
Èmi ni mo need favour, ẹ wò mí, ẹnjìnìà, èmi mo máa ní.
Mo wò yín, àjọ ń bora wa. Ọ̀rọ̀ di wò ní ìlú ẹ̀.
Babe, babe, it's fine.
Ṣebí 50.
Babe,
No, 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 babe, it's fine. Just calm down.
Èmi ti máa sign owó yẹn náà rè.
Babe, calm down. Ẹ ṣe èèyàn gidi náà bẹ́ẹ̀ yẹn lọ títí. But tá a bá ní pé ká gbójú kúrò lára yín gan náà, nǹkan tó máa bàjẹ́ máa bàjẹ́. Ẹ má worry, ẹ máa lọ. Nǹkan tó bá lè fún yín máa fún yín. Ẹ ṣáà máa lọ.
No, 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 babe, don't do that. Akíni bó ṣe ń fún wọn lọ́kàn balẹ̀ bí n kò fẹ́ fún wọn ní bíi 15 million ni. Èmi gan tí mò ń to ẹsẹ̀ gan, ṣé mo ti béèrè owó?
Ọ̀dà o.
GM.
Ẹni tí wọ́n bá nípa fún ló lè ṣèrànlọ́wọ́ fún gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Òun lẹ́ni kejì ẹ, màdámù, ẹ̀yin ni mò ń bá wí. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Iyì yín ni pé kí n kọ́lé ń gbèsè ayé mi kí n tó kú.
Ẹ sà, best advice.
Ní kí ni?
Ilẹ̀ wà lágungi, Agungi, ọ̀nà Ẹ̀pẹ́ lẹ́kọ̀ọ́, àbí Kọ́bápẹ́ lọ́nà Abẹ́òkúta, family lands ni. About 1.5 million to 1.8 million, 1 acre. Acre mo pe, that's about six plots in 1 acre.
Really?
That's about six plots, yeah. So ilẹ̀ yín máa fẹ̀ dáadáa, bóyá kí wàá ralẹ̀ síbẹ̀.
1.5, that's not bad.
Kí n lọ ralẹ̀ sí Kọ́bápẹ́? Already ò ti pẹ́ kí n tó fẹ́ kọ́lé yìí. Ìyẹn ti bá orúkọ Kọ́bápẹ́ lọ. Agungi tó dẹ̀ mention, bàbá ẹ̀ wo ni kó lọ gungi kọjá ewé?
GM.
Kó lọ kọ́lé sórí agungi.
GM.
Hey, madam.
That's enough. Ẹ máa lọ, just leave.
Èmi ló ń dá sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Thank you. Wá ti tó time kí n fi
Wọ́n ní ẹ leave ìtàlẹ́ máa gbà, ẹ̀ ń gòkè, ẹ̀ ń gòkè lọ.
Wá ti tó time kí n fi account lẹ̀.
Just leave.
All right.
Kí ló ṣẹlẹ̀ gan-an? What kind of person is this?
O ti ń condone You are condoning him.
It's fine.
How can he confidence ọtí ẹ̀ kọ́kọ́ ní? Èmi gan mi ò. Okay, ṣé mo gbé bùkátà tó tó yẹ wá?
Babe.
No, it's irritating.
It's fine.
Okay, tó bá fún lówó yẹn Okay, because I didn't tell you.
It's fine. It's fine. It's fine.
Mo need owó now.
Babe, it's fine.
Oh, you think I don't need money?
That's okay.
Okay, I need 50 million.
You don't need it. You're rich. You're rich. You're a big boy. Abba, what's my favorite compare, GM? Whatever. Please just let him be, Jerry.
Really? How about I oil you up?
You wanna oil it?
I wanna oil it up?
You wanna oil it?
Oh, Baba mi ṣàwọn mi.
Ah, I'll try.
Good. I'm oiling it up.
Oil it. Oil it. Use the oil.
Oil it up.
The oil.
Can anything ever be through? Can everything ever be right?
Jọládé. Jọládé. Èmi ló mọ̀ pé.
Ẹ̀ẹ̀mejì lẹ pè mí, kò sí pé kẹta o.
Ok, Jọládé.
Mo ti pé kẹta bẹ́ẹ̀.
Wo, tójú bá ń ṣe pé èèyàn máa fi hàn pé nǹkan tó ń ṣe ò dáa. Jọládé, tá a bá bára wa sọ òótọ́ ọ̀rọ̀ kò dáa. Mi lè rí nọ́mbà nílẹ̀ kí ni kò tọwọ́ bọ̀ ọ́. Kò possible. Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Nǹkan tó ń ṣe ò dáa. Etí wo ló ń bá yàn gbọ́ pé ìyàwó ilé ń yan àlè, Jọládé?
Sister mi, kí ló tẹ ṣe ń preach now? I'm no more 18 now. Gbogbo ìgbà tí mo wà kékeré lè máa advice mi, irú advice wo lè ń fún mi? Kí ló kàn yín pẹ̀lú bí mo ṣe ń ṣe life mi? Èmi mo bí mo ṣe ń ṣe nǹkan mi, ó dẹ̀ ń work fún mi now. Why you preaching? Ẹ stop ẹ káì, ẹ stop ẹ jàre.
Jọládé, kí ló fẹ́ ní assurance pé nǹkan tó sọ pé ọkùnrin ṣe, kí ló fẹ́ ní assurance pé ó ń ṣe?
Ẹ wo sister mi, equal right la jọ ní. Ọkọ mi tó ń lọ, tó máa ń lọ all the time yẹn, ṣé mo mọ nǹkan tó lọ ń ṣe ni? Mi ò mọ nǹkan tó lọ ń ṣe now. Á lọ sí, á lóun lọ 5 days, òun tún lọ another 10 days. Ah, ìgbà míì gan, òun ò ní pẹ́ lọ another 3 weeks o. Ẹ jọ, ṣé blood kọ́ ló ń run through veins èmi náà ni? A ṣe gbogbo kíní yẹn, kò ní fọwọ́ kàn mí. Máa ní pé kí n má dà bí ọgbọ́n bí mo ṣe fẹ́ dà. I will do it anyhow I want to do it. Kó ba lè rí bó ṣe yẹ kó rí.
Housewife.
Ẹ ṣe má fi yẹn now. He's doing his own, èmi náà ń ṣe tèmi bí báyìí. After all, mi ò kí ń jáde náà, mi ò lọ sótẹ́ẹ̀lì pé mo fẹ́ lọ pàdé ọkùnrin kan lótẹ̀. Mi ò lọ pé okay, wá pàdé mi ní tree o. I'm always at home. Èmi gangan ni full definition of a very very good full housewife. Ilé mo máa wà. Ìgbà tẹ́ pè mí pé ẹ̀ ń bọ̀, ah, Jọládé o, mo ń bọ̀ wá bẹ́ẹ̀ o, bó ni mo ti ní kẹ́ wá bá mi? I said come to the house. Ilé náà ni mo máa ń wà.
Jọládé, full housewife tiẹ̀ kò dáa, kò dáa. Jọládé, yí padà, yí padà.
Sister mi, ẹni tó bá mọ owó èlò mọ̀ òwe o. Mo mọ bí mo ṣe ń ṣe nǹkan mi, ó dẹ̀ ń work fún mi. Ẹ̀yin ni kẹ́ ṣe.
Kí n pinnu mọ́.
Get ẹ̀ bẹ́yẹn, tí bá gbọ́n kankan láti tà, màá wá mú yín ni o máa.
Ah! Jọládé.
Ẹ sister mi, ẹ wo bó ṣe ń ṣe lórí pé mo kàn ní man chick kan tó ń bá mi ṣe gbogbo dédé náà, ẹ̀ dẹ̀ ń ṣe báyìí lè Jọládé, Jọládé wẹ̀ wá scared, ṣó fẹ́ pa yín ni? Ẹ calm down náà, kò lè tó yẹn.
Jọládé, ilé àtọ̀ ni ò ní dàrú. Mi ìgbàdúrà kò dàrú, kò dẹ̀ ní dàrú. Jọládé, jáwọ́ bẹ́ẹ̀.
Oh, sister mi, ẹ fi yẹn lẹ̀, kí ló fẹ́ jẹ? Jẹba yín dáná, oúnjẹ wà nílẹ̀.
Kí ni mo fẹ́ jẹ? Mo ń bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ ní kí ni mo fẹ́ jẹ. O ti rí tì fún lọ́ra àbí? Ẹni tí ò jẹun rí, tó bá ti dé láàbò, oúnjẹ ló wá jẹ. Oúnjẹ kọ́ ni mo wá jẹ lọ́tẹ̀ yìí. Nǹkan tí mo bẹ́ẹ̀ sọ ni kò gbọ́. Báyẹn ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ kára lẹ́ẹ̀kejì máa gbọ́. Kò sí nǹkan tó ṣe gbọ́n ta.
Ó wọ́n yóò máa preach, it's okay.
Kí mo fẹ́ jẹ?
Lámbà, ó tutù nílé.
Ṣòro ọwọ́ ẹ̀yìn gangan ni.
Ó tutù nílé. Lámbà, ó tutù nílé.
Power slam. Yeah, baby. All right. Pẹ̀lẹ́. Ah, mo ti bọ́ ẹ pa.
Mo fi mí lẹ̀.
Eh? Wọ́n ti add bí 5 kg. Pẹ̀lẹ́. See, babe, I'm going to miss you.
I miss you too.
Right. Ṣé kí n máa lọ ni?
Well, o lè máa lọ, but mo máa miss ẹ.
I will too, baby.
Promise me that you won't do anything behind me.
I will never do what you don't do.
Good.
Right. So, mo ti fẹ́ máa lọ.
You can.
What is our usual?
Kenny, that I love you and I'll miss you.
I know that.
What else?
Not that one.
What else? This one?
Not that either.
Which one?
Not even that.
Which other one?
Yeah.
Oh. Oh, serious? I normally I'll send it to you though.
Yeah,
You should know. Okay, kó tó délé wàá rí alert. I'll send you money and I'll send ₦1 million to your account. What? Ṣó kéré ni?
Babe.
What?
₦1 million.
Yeah.
Jọ, ọjọ́ mélòó mo lò ní? 5 days.
Ó kéré, yeah.
200,000 per day. Babe.
Drop your bag. What? No, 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 no.
Tó bá gbé mi ní kọ́ọ̀pù gan, mi ò lè gbà tó yẹ. Indomie méjì, ẹyin méjì, ó wọ́n jù.
You're just a clown. Don't worry.
Ó ṣe gan. Jẹ́ kí n kúnlẹ̀ báyìí.
It's fine, it's fine.
Ìwọ lè jìkà tí ó jẹ́ káṣọ bọ́ lọ́rùn.
Oh.
Ọmọ pé ìyàwó mi ò ṣiṣẹ́, she's a full housewife. Tí ò bá sí tiẹ̀ ni, ó yẹ ká wà lábẹ́ bíríìjì báyìí ká máa gbé ni. Wo babe, iná ò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Wo, Ọlọ́run máa pèsè fún ẹ tí èmi náà máa fi máa yọ̀ sí nínú ọlá ni.
Yeah, it's fine. But you have not said one thing.
What's that?
Mo expect kó sọ pé a máa pẹ́ fúnra wa o, a ní fira wa sílẹ̀ o, èmi ni máa lo ẹgbó o, you know that kind of thing.
Ó níyàwó wo, mo ti rí future wa, mo visit ẹ̀. A máa kó báyọ̀ máa ṣe.
Ìwọ àti daddy.
In love.
That's fine. Just stand up. Get up. Get up. Oh, get up.
All right, baby.
Thank you very much. I'll miss you too.
Come here, baby. Yeah.
All right, sugar. Let me hurry.
Okay.
Mama, I expect it.
Don't worry, ma send it.
Oh, sorry, sorry, one more. My phone. Oh, bá gba kọ́ palẹ̀.
It's fine.
How far? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ rí mi?
Fóònù ẹ̀.
Baby, you sent me 500,000 naira. Thank you. Thank you, thank you, my love.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Jọ̀ọ́, jọ̀ọ́, má fọwọ́ kàn mí jù. Owó mo send sí ẹ, mi ò pààyàn fún ẹ. Ìgbà ló máa tún bẹ̀rẹ̀ sí máa fún mi body heat ń sìn.
Wọ́n gbẹ̀mí kò ní kí n appreciate ẹ náà ni ó ṣe gan kan mi. Ọlọ́run àti wọ́n máa pèsè fún yín lágbára Ọlọ́run. Ah!
See, iṣẹ́ tí mo lọ ṣe fún ọjọ́ 5, ₦1 million ní supervisor san fún mi. Inú ẹ̀ mo ti send 500 sí ẹ, ọgbà ọgbà ni mo pín. So ra oúnjẹ sílé inú ẹ̀ fún upkeep. Ìyókù, nǹkan tó bá wọn kò ná dé, tó bá dẹ̀ ná before ìparí oṣù, má wàá bá mi.
Má worry, babe. Orí pé èmi náà ti ń picture pé, ah, mo fẹ́ change irun mi, mo fẹ́ ṣe gbogbo ẹ̀, so máa rọra pín 300,000 máa fi ṣe irun, 200,000 máa fi ra foodstuff sílẹ̀. I think that we are good like that. Ah, o ṣe ọkọ mi. Mo dẹ̀ mọ̀ pé kí ìparí oṣù tó dé gan, Ọlọ́run á tún ti pèsè wá, tún ti kówó mi wálé fún mi.
Ọlọ́run á pèsè. Ṣòro pọ̀ easy bẹ́ẹ̀ ni. Bá ṣàlàbà lọ, bàbá rú pọ̀pọ̀, Ọlọ́run ni ò jẹ́ jábọ́ lórí dẹ́kì. Bàbá rúwo náà tọ̀ bá tún wá kó fún ẹ, wá tún máa pariwo mọ́ mi lulẹ̀. Ṣó easy bẹ́ẹ̀ ni? Ọkùnrin mélòó ló lè ṣe?
I know, I know you are trying, babe. Don't cry now. Mo mọ̀ pé ò ń try, mo mọ̀, mo mọ̀. Ah ah, babe, ìwọ náà ló máa ń fa now. Ìwọ ló máa ń fa. No, okay, now for the past 5 days tó kó tó lọ, o ò fọwọ́ kàn mí. After 5 days náà tó tún dé, o ò fọwọ́ kàn mí. Ó jẹ́ 10 days. It's not easy now, sweetheart.
Tí mo wá lọ, tí mo lọ ṣiṣẹ́, tí mo lọ stress ara mi ní site, mo rú pọ̀pọ̀, mo rú gbogbo ẹ̀. Owó tí mo tún rí, mo tún pín lọ́gbọọgba. Ọkùnrin mélòó ló ń ṣerú ẹ̀?
Má bínú, babe, má bínú. Ìwọ náà máa try láti máa ṣe náà. Àwọn èèyàn ń ṣiṣẹ́.
Tí wọ́n bá sọ̀rọ̀ sí mi, wọ́n bá sọ̀rọ̀ sí mi every time.
Àwọn náà dé ń tọ́jú ìyàwó wọn. Àwọn iṣẹ́ àwọn bricklayer, ìyàwó wọn fọwọ́ kàn ìyàwó wọn ni. Àwọn mechanic, ṣé wọn fọwọ́ kàn ìyàwó wọn ni? Àwọn náà ṣà ń ṣiṣẹ́ tó le. Ìwọ náà máa try láti máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. I know you are trying, I know you are working hard. Ó ṣà ń kówó wálé, but touch me at least. Touch me once in a while.
Ti gbọ́, mo pẹ́ tọ́ mi náà ní láti fọwọ́ kàn. Wọ́n máa fi dálẹ̀ má ṣàyè bẹ̀.
Yeah.
Má jẹ́ kí inú ẹ̀ dùn jù o, ẹyọ kan ní máa ṣe o. Ara ń ro mí o.
Ẹyọ kan yẹn náà bad, mi ò mind.
Má ti ló ti tó ti tó ni o. Èyí tó bá tún ṣe next, rape ni o. O rape mi nìyẹn o.
Mi ò mind, mi ò mind, mi ò mind. Kò bá tiẹ̀ jẹ́ pé kò kọ̀ wọlé kó jáde padà.
Ẹ jẹ́ kó dalẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ kàn mí. Ara ń kan mí báyìí.
Inú mi kò ń dùn ní pé alẹ́ yìí ó máa bad gan.
Ó tún ti múlẹ̀.
I'm fine. Àwọn ọmọ mi máa ń pọ̀ èmi náà nílé. Bó ṣe ń ṣe ní bí queen.
Oh, babe. Sọ fún pé kó má tí lọ now.
Stop it, jọ̀ọ́. Ah ah. Mo sọ fún idiot yẹn pé mo fẹ́ sáré lọ ra food stuff ni now. Ah ah. Tí bá ti pẹ́ jù sí i, ó máa máa try láti máa tail me and I don't want it.
Ó dáa, at least little time to spend yẹn náà, mo ṣe ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe. Mo ṣe tẹ àwọn nǹkan tó yẹ kí n tẹ.
Ó mọ̀ náà. Ah ah, mo ṣe enjoy ẹ̀, mi ò mind. Thank you so much, baby.
Yes, no problem.
Yes, darling. So I'm about to do what I always do.
Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ìwọ náà mọ̀, wọ́n á pretend mọ̀ pé mo fẹ́ ṣe normal ni. Mo gbọ́dọ̀ ṣe normal.
Babe, you're spoiling me.
Ìwọ ló wà ní beneficiary mi, like ìwọ ló gbé jáde straight. Ah! O ò ní pa mí.
Tó bá dẹ̀ fi dé ní ilé o.
Má worry, ní kí ni? I have to spoil my baby. Down.
Oh, thank you. It's a lie. Bí kí ló dé mi nìkan tán?
If anything for you, jàre.
Àjọ máa lọ ra.
Wallahi, wallahi.
I love you so much and thank you for always.
Love you too.
Thank you so much for always.
Wo, orí ló máa pọ̀n èmi àti ẹ. I'm me and you forever.
Forever. Baby.
Ṣé tètè máa lọ?
Yeah. Baby.
Baby, stop it.
Wà bá ń bẹ̀.
And then the facial.
Whoa.
And your nails too.
Look at that. Do both.
Ojúmọ́ ló ṣáà ń fine sí.
It's not like that. What?
What? I'm just staring at you. Kí ló fi rí mi?
What? You
Ó kàn ń dán sí lójoojúmọ́.
Ah! Yeah! Jésù! Ah! Wọ́n ti sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lélẹ̀ sọ ibi báyìí ló wà. Níwọ̀n ọmọkùnrin yìí pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ. How can you do this to me? Oh my God! Wọ́n ìwọ ayé ti bàjẹ́.
Talele.
Babe, babe, jọ̀ọ́ ṣe sùúrù, I can explain.
Explain what? Kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́,
Please, I can explain, babe. Jọ, ìfẹ́ mi.
Did you just call this person your love? Are you insane?
Kí ló dé tó ṣe gbọ́ ọkọ mi létí?
Are you stupid in my house? Ah! Ta lélẹ̀? Báwo ló ṣe wọlé? GM dà? Ṣó sick ni?
Mi ò sick. Mi ò sick. What is wọ́n sọ fún mi pé mo sick? Why you holding my back? Kí ló dé tó yẹ wà pẹ̀lú ọkọ mi? Ó dẹ̀ sọ fún mi pé mo sick. What kind of question is that? Pẹ̀lú ọkọ mi, kí ló ṣe dúró Jésù jẹ́ kí n jí pẹ̀lú ilé.
Owó ilé mi wá. Ó wá gbó bí ajá. Táwọn èrè. Owó tèmi lẹ́yìn náà náà. Owó tèmi fún ọkọ ẹ̀.
Gbà tó náwó, gbà tó náwó ẹ̀kọ́, gbà tó náwó ẹ̀kọ́.
Ó stupid.
Ó stupid báwo? Owó ló ní òní.
GM!
Owó ló ní òmòyàn. Ṣé pàpẹ́ èèyàn tí mo Ó lè ṣe kọ́kọ́.
Máa rí wọ́n ẹ́. Wọ́n máa pariwo lè lé ẹ lórí torí inú ilé mi ló ti wá bá mi. Tó bá tún súnmọ́ mi, máa fọ́ etí ẹ. Are you stupid? How dare you call somebody your love in my house? So if she's your love, then who am I to you? Who am I to you?
Yóò lọ fi ó lè sọ̀rọ̀.
If you
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀ síta, ta ni mo jẹ́ sí ẹ? Sọ fún pé ìyàwó ilé ẹ ni mo jẹ́, sọ fún.
Oya, sọ fún pé baby ẹ ló wà níbí báyìí.
Níbo?
Sọ fún pé baby, I said Call her now.
Sọ̀rọ̀. So tell who now?
Better.
My baby is here.
Who is your baby?
Very good.
Ta ni baby ẹ?
Your what?
My
Who is your baby? Who is your baby? Òun ni kò sọ, ta ni baby ẹ gangan?
Baby.
Excuse me?
Ní
You say?
Sọ dáadáa o, sọ, sọ.
Baby.
I am talking to you.
You're my babies.
Ah! Má gbà kọ́ mi, ẹnu ọ̀rẹ́ kí ló ṣe fẹ́ gbà kọ́ mi, kí ló ṣe? Wọ́n ti máa gbà, kí ló ṣe tó fẹ́ gbà? Kí ló ṣe tó fẹ́ gbà? Come back where?
Come back.
Come back where?
Come back.
Come back where? Ta ni ẹ ò dẹ̀ sọ pé kó come back? Tó bá move an inch, máa fọ́ gbogbo ojú ẹ̀. Kí ló fẹ́ ṣe?
Look at me.
Ní Ní kíni?
Come back here.
Kò lọ bí kankan. Kò lọ síbi kankan. Ọ̀tọ̀ tó bá fẹ́ ṣe ni kò ṣe. Níbo? Má worry now. Ṣé nítorí pé owó tó ní ló ṣe jọ ẹ lójú? Máa pẹ́ gbogbo àwọn boys àdé gbogbo bá bá tiẹ̀ jẹ́, you this stupid person. Ó gbọ́ pé èèyàn tó bá
Oh, máa bó ṣe máa bọ́ ṣe à ń bíbá gbogbo boys àdé Ẹ̀wọ̀n ló máa Ẹ̀wọ̀n ló máa kọ́kọ́.
Wọ́n pẹ́. This is my right. Ọkọ mi lẹ̀ sẹ́jẹ̀.
I say come back here.
Láyé.
Hey, you.
Ní kíni?
Come back here.
Come, who is who?
Come back here.
Come back here. Where is he coming back to?
Here.
Kí ló ṣe? Kó lọ lọ.
Come back here.
Níbo?
Come back here.
Kó lọ lọ. Come back where?
Come back here.
Come back where?
Come back here.
Come back where? Oh, lè
I said come back.
Oto, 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 oto.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o okay? Kí ló ṣe ẹ́? Calm down, what happened?
Mo lálàá ni.
Ah, irú àlá wo nìyẹn?
Mo lálàá pé bó ṣe wọ́ wọ́ mo ṣe wọ́ ọ̀nkan báyìí, mo kọ̀ rí container kan ni. Wọ́n á rìn wọ́gọ́ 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 wọ́gọ́, kàtó kàtó fọ àdìrí kàn ṣe gbé.
Ah, Ọlọ́run, títóbi Ọlọ́run.
Orí Benz ló wọlé. Ọlọ́run ló yọ márùwá tó ń bọ̀ lẹ́yìn òun ni ò bá forí kò. Nǹkan tá a kọ̀rí ní pé ẹ̀jẹ̀ kan ṣàn jáde lábẹ́ container yẹn ni.
My God.
Ọ̀dẹ̀ àwọn èèyàn tún wá fẹ́ máa kó ẹrù inú container. Wọ́n á pariwo, "Ó tó, ó tó, ó tó, ẹ má kẹrù ẹ̀ mọ́, ẹ má kẹrù ẹ̀ mọ́," ni mo fi jí.
Àbò ṣó mọ àwọn èèyàn tó wà nínú mọ́tò yẹn ni, àbí báwo ni àlá yẹn ṣe kàn ẹ́?
Familiar area ló ti ṣẹlẹ̀, side ọba wọlé. Familiar area ni.
Okay, pẹ̀lẹ́.
Bóyá red tí mo wọ̀ sùn ló dẹ̀ ń jẹ́ kí n
Wọ́n máa wọ red sùn, wọ́n máa wọ red sùn. Èmi gan fẹ́ stop láti máa wọ black sùn. Àwọn colour yóò dá, jẹ́ ká máa wọ white tá a bá fẹ́ máa sùn. So sorry, so sorry. Jẹ́ let's pray, let's pray, please, let's pray.
Ní láti gbàdúrà.
Nǹkan tó dá fàdúrà èyí tó dá
Ní láti fàdúrà jagun. Bóyá red tí mo dẹ̀ wọ̀ sùn ni.
Let's just pray, leave it. Má máa wọ, I told you, I told you, let's pray.
Wọ́n jọ bí ẹ̀jẹ̀. Èṣù pòfo.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nǹkan bí ẹ̀jẹ̀, bí ẹ̀jẹ̀.
GM. Wọ́n máa kàyàn lóhùn nìyẹn.
Rárá.
GM.
Ẹ náà lẹ́ni kí n lọ dress dáadáa.
Ẹ ó tiẹ̀ dábẹ́ ṣe múra yìí, eléyìí gan wà òkè báyìí. Ẹ wá, ẹ má ní mi lára. Ẹ jọ̀ọ́, tẹ bá ti dé ibi tí mo fẹ́ rán yín, ẹ make sure pé ẹ rí o. Kẹ́ dẹ̀ make sure pé òun náà rí yín, ẹ fojú kanra yín báyìí.
Ah, ó di dandan. Bẹ́ẹ̀ Engineer Báyọ̀ ni màá rí i. Tí máa wá débẹ̀, kíníkíní mo wá ṣe?
Ẹ sọ fún wọn pé ẹ wá láti logistic company, pé ẹ fẹ́ deliver nǹkan fún wọn.
Logistic lọ.
Logistic company, àwọn tó ń deliver nǹkan, pé company yín ló rán yín wá láti wá deliver nǹkan fún wọn.
Ok, logistic company, àwọn tó ń ṣe delivery. Logistic, máa kọ́, kò sí wàhálà.
Bóyá kẹ́ record ẹ̀ sínú fóònù, kẹ́ wá tún play, kẹ́ lè sọ mọ nǹkan tẹ́ máa sọ tẹ́ bá débẹ̀.
Kò le, kò le, má débẹ̀ mo, kò sí wàhálà. Máa lọ logistic company lọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ṣé rò pé mò ń bá yín ṣeré ni? Èmi tí wọ́n ní kẹ́ lọ múra dáadáa kẹ́ wá lọ bìkan, ṣe rò pé orí mi ò pé ni?
Ẹ but madam, ẹ kì í kanra mọ́ mi.
Ẹ má bàa mi sọ pé mò ń kanra jàre. Ah, olúkálukú ló mọ nǹkan tó ń ṣe o. Báyọ̀ tá à ń sọ ìṣẹ́ mọ́yé tó ti gbà lọ́wọ́ mi ni. I've spent more than ₦30 million on him and you're here telling me pé mo kì í kanra. Tí bá kanra, ó jù bẹ́ẹ̀ lọ.
Engineer Báyọ̀ ti gba bíi 30 million
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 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 kò sí kan tó kọ̀ yín bẹ́ẹ̀ jàre.
Bó ṣe ń wá bí wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ wò, Mi mọ̀ pé o ti gbárò owó bẹ́ẹ̀ lọ́wọ́ yìí, máa fẹ́ nà pa. Àbí kí n má ba ẹjẹ́ kèmí ẹjẹ́ ń lọ bí tí mò ń lọ. Á jẹ dẹ́ndẹ́ ìyà, orí ẹ̀ burú. ₦30 million ṣe ìyá. Ok, ó jẹ́ first born yín àbí orí ẹ̀ o? Ẹ jẹ́ kí n máa lọ tèmi.
Ẹni sùúrù, tẹ bá débi tẹ ń lọ, tẹ bá ti rí ẹ má, in fact gan, I will make sure pé mo ṣe Uber fún yín tó máa gbé yín débẹ̀. Uber yẹn máa dúró dé yín, tẹ máa fi ṣe gbogbo nǹkan tẹ fẹ́ ṣe, á dẹ̀ dúró gbé yín padà. Ṣe understand?
Ó wà òkè, ó wà òkè.
Mi ò ní nǹkan tí fẹ́ bá yín sọ. Ẹ lọ change bàtà ẹsẹ̀ yín yìí kẹ́ lọ bí tí mo rán yín.
Alright, mo wà níbi géètì mẹ́tì bá mi ṣe. Olórí burúkú yẹn, ah, wèrè máa lẹ́ ẹnjìnìá bí o, ẹnjìnìá bí ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kàfi kí n má bà ẹ́ ń bẹ̀. Ó gba 30 million lọ́wọ́ ìyá oníyà, ó dẹ̀ ń ṣòṣì òǹṣẹ́lẹ́yà. Abájọ tí yẹn ṣe ń kanra látàtà náà, kí n dress corporately o, òun fẹ́ràn mi iṣẹ́ kan láàárọ̀ yìí o, òun fẹ́ ṣe o, àṣẹ tó mì nìyẹn. Lórí burúkú gba 30 million, àfi kí n má bà ń bẹ̀, má fẹ́ nà.
Bí máa bọ̀ nǹkan tí mo rí leléyìí o.
Come here, darling.
Máa yé ni mo rí. Wọ́n náà wọ́n béèrè Báyọ̀ páwọn fẹ́ deliver nǹkan.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ọjàre. Mr. Bayo, engineer Bayo ni mo béèrè torí mo fẹ́ dispatch nǹkan kan fún wọn. I'm a dispatch rider. Wọ́n dẹ̀ sọ pé ilé wọn rèé. Ẹjọ́ ṣán wà nílé?
Ọkọ mi ò sí ilé, but bike tẹ fi wá ṣe dispatch dà? Àti pé kò yé mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń múra lélẹ̀ àti dispatch rider?
Every Friday báwa dispatch riders bá ṣe máa múra ni mo wà ní every Friday. Then we be on native. So ẹjọ́ ṣán wà nílé? My point is, ṣé ọkọ yín wà nílé?
Ọkọ mi ò sí ilé, bọ́ nǹkan tí mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ni pé, bàbá, tẹ́ bá fẹ́ ṣe dispatch, ẹ máa pe nọ́mbà tó bá fún yín pé, "Okay o, this is the number of the delivery." Ẹ pé ní ẹ ṣó wà lé o, time wo ni kí n gbé delivery wá o, mo ní kí n gbé sí o. Ṣé ẹ pé ẹni tó fún yín ní delivery pé bo ni kẹ́ gbé sí àbí time wo ni kẹ́ wà ní?
Ọ̀dà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lè pè, a dẹ̀ lè má pè, since tá a bá ti mọ létí wọ́n ní ká dispatch sí ìyẹn ni mo ṣe.
Bàbá, ṣé tí mo ṣe ń wò yín, ẹjọ́ onírọ́.
Ah, olè ni wọ́n.
Bẹ́ẹ̀ni, onírọ́ ni yín. Ẹni ẹ wá láti wá deliver nǹkan, ẹjọ́ nǹkan tẹ fẹ́ deliver òun dà? No, ẹ prove me wrong, kẹ̀kọ́ fi wọ̀n mi kẹ́ gbé jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú wọn. Ẹ jọ̀ọ́, báwo làwọn ṣe jẹ́?
Kí ni tiyín pẹ̀lú bá ṣe jẹ́? Kí ni tiyín pẹ̀lú bó ṣe jẹ́?
Irú question wo nìyẹn?
Kí ni question? Kí ló
Kọ́tà bá bí ilẹ̀ máa dá wa lọ, ẹ̀yin kọ́ lẹ̀ máa bí one question, ẹ̀ ní right láti bí one question.
Nígbà tí ò ń ṣẹ́yìn ní engineer Mi ti expect pé mo lè bá yín lé pẹ̀lú wọn báyìí, àbí àbẹ́yẹ̀ ẹ̀gbọ́n engineer ni?
What kind of nonsense is that?
Ṣé báyìí wá òkè? Ṣé máa wá òkè? Ó tẹ́ ṣe máa ń ṣe ládùúgbò ilé ẹ ti pera yín jọ, ẹ ti pera yín jọ ládùúgbò yìí pé òkè ẹ̀yin ló wá nominate as èèyàn tó máa wá láti wá gba information.
Àwọn burúkú yẹn
Èmi ò ń gbàdúgbò yìí, kí ni tèmi pẹ̀lú
Ẹ kí ló wá kọ́ yín pẹ̀lú pé bẹ́ẹ̀ ni ṣe jẹ́ tẹ̀sí fẹ́ mọ̀? Kí ló kọ́ yín pẹ̀lú yẹn? Ẹ bàbá òṣì, kí ló kọ́ yín?
Ẹ dáhùn question.
Irú style wo nìyẹn? Ẹ fẹ́ ṣe wáyé sí tó bá check ara yẹn, kámẹ́rà máa wà bẹ́ẹ̀, ẹ record gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi ò lè rán yín, tó bá wù yín kí ló bá post ẹ anywhere, wàhálà ìtì yín nìyẹn. Ẹ wọ́n bó ṣe rí. Ẹ ló darí, ẹ bó ṣe wò.
Ohun tí wọ́n tó ṣe ń wò.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. For the last time, báwo làwọn ṣe jẹ́ sí yín?
Ah, olórí burúkú ni yín, bàbá.
Bàbá.
Bẹ́ẹ̀ bọ̀rùn ni yín, òní jẹ ni yín.
Bàbá, bàbá, mo fẹ́ díjú mi.
Ah, kí ni tí- Calm down, calm down, calm down, calm down, calm down.
Bàbá, mo fẹ́ díjú mi. Ojú ẹ ni mo wò.
Irú rubbish wo nìyẹn? Kí ni tí yín?
Ojú ẹ ni mo wò.
Ah, gbé fìlà yín, ẹ wo fìlà yín Kí ló kọ́ yín pẹ̀lú pé What kind of nonsense is that?
Ẹ sì dúró síbí báyìí. Ẹ sì dúró síbí báyìí. Ẹ sì dúró síbí báyìí.
Ṣé fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, mélòó ni bàbá yìí?
Pé ṣé o jẹ́ kọ́ mọ̀ pé mi ò nice ni?
No, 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 no.
Èmi ò kí ẹ̀ pàgbàlagbà ni wọ́n máa wọ́ wọn.
Ìyàwó ilé oníranù wà bá ń bẹ̀. Wo
Ẹ̀hẹ́n, ibi tí mo rán yín kọ́.
Ẹ wo, mo jẹ́ṣẹ́ yẹn bẹ́ẹ̀ ṣe mo gbà tí mo débẹ̀, mo jẹ́ mo gẹ́ẹ̀tì ibẹ̀, mo dé.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé wà ń lè nà án. Ó lè ń parọ́ fẹ́mi pé ibòmí lòun lọ. Mo mọ̀ kó máa wà lé, mọ̀ kó máa bá ń bẹ̀ ní gbogbo irọ́ tó ń pa yẹn, irọ́ ló ń pa. Sí kí ló wá ṣẹlẹ̀?
Madam, wèrè ò sí nílé.
Báyọ̀ ò sí nílé.
Bá sọ fún mi pé òun wà nílé, irọ́ burúkú ló pa. Mi ò bá wèrè ẹ̀ nílé.
Ẹ ṣé Báyọ̀ wá ń sòótọ́ ni àbí mi ò understand? Ẹ délé, kò sí nílé ó.
Ebe òun náà ni mò ń bá bọ̀ yìí.
Gbogbo ò tiẹ̀ fẹ́ yé mi mọ́.
Òun ni mò ń bá bọ̀ yìí, madam.
That means
Engineer Báyọ̀ mi ò bá ń lé. Ṣùgbọ́n gbà
Bóyá òótọ́ dẹ̀ ló wá ń sọ pé òun wà á, ó ti travel nìyẹn.
Ẹ wo bí ẹ wá.
Kí ló tún ṣẹlẹ̀?
Èmi ò lè sọ bóyá ó travel àbí kò travel, ṣùgbọ́n gbà tí mo délé yẹn, tí mo kan lé yẹn, èèyàn tó máa bọ́ ta sí mi lọ́wọ́ báwọn ní ta ni yẹn, mo ní dispatch rider ni o.
Logistic company lẹ ti wá.
Mi ò tẹ̀ tí gbọ́ yẹn lẹ́nu mi, mi ti sọ fún wọn pé logistics company mo ti wá. Mo ní dispatch rider ni o, ọ̀dẹ̀ ni ó dẹ̀ bọ́ta. Ta lè fẹ́ dispatch fún? Ọkùnrin tó bọ́ta, mo ní, ah, ẹnjìnà Báyọ̀ ní ṣẹ̀bí lé wọn rẹ̀, wọn la fẹ́ fún ní nǹkan.
Ẹ wo, ẹjọ́.
Ó kàn dẹ̀ pé
Wrong address lẹ lọ, ẹ má worry ẹ.
Irọ́, wrong address kọ́. Ẹ wo bí ẹ máa gbọ́, mo ti ń bọ̀rọ̀ bọ̀ ni.
What is it now? Ẹ má rò mí lẹ́jọ́ now. Kí ni problem yìí?
Ẹ ṣé. Nígbà tí mo ní Ẹnjìnìà Báyọ̀ ni mo fẹ́ dispatch fún. Lónìí òun ò ṣe Ẹnjìnìà Báyọ̀ o. Ló bá dẹ̀ ní, "Hello babe, babe, come o." Ní bá dẹ̀ rí ìyàwó Ẹnjìnìà Báyọ̀, ìyàwó ẹ̀ gangan gangan, ó fẹ́ dàbí pé ó ga tó yín báyìí, ó pupa, ó fine, ó já one one. Ṣebí ìyàwó ẹ̀ nìyẹn?
Yes, ìyàwó ẹ̀ pupa, ó dẹ̀ ní tribal mark.
Ẹ̀hẹ́, òun ni. Ló bá ní ìyẹn pé ọkùnrin ẹni, "Babe." Mo ní mo gbé, mo kọ́kọ́ fọ́. Ló bá ní wọ́n ní wọ́n fẹ́ dispatch ọ́ dẹ̀ ní ẹnìkan náà ń béèrè o. Ló bá bá mi, ẹgbọ́ ta lẹ béèrè? Mo ní Ẹnjìnà Báyọ̀, Ẹnjìnà B. Ó ní kò sí nílé. Ó dẹ̀ wò mí tí kàtẹ́gùn báyìí, kò sí nílé. Mo ní òkè, àwọn náà ní kí n deliver nǹkan fún pé ìmúlẹ̀kùn yẹn tó gba gbà, ó dẹ̀ tilẹ̀kùn padà.
Ìyàwó Báyọ̀ àti ọkùnrin mi nínú ilé ẹ̀.
Ẹ wo bí, ẹ wojú mi, kò síbi tí ìṣe ò sí o. Ara ohun tá à ń sọ nìyẹn. Madam, ẹ máa gbọ́ o. Àṣé gbogbo bí Ẹnjìnìà Báyọ̀ ṣe máa ń wá bí tó ń rún ẹ̀yìn yẹn, àṣé ìyàwó tiẹ̀ náà ó tún máa ń so mọ́ ọkùnrin mi, ọkùnrin mi tún ń gbẹ̀yìn wá rún òun náà nú ilé.
Kò dẹ̀ ní dáa fún yín, ayé yín máa bàjẹ́ ni, ẹ ṣí èrè ni. Ṣé kò máa ṣe yín? Wọ́n wà kẹ̀kẹ́ lórí yín.
Mo ń jábọ̀ ibi tí mo lọ.
Kí ló ń ṣe yín náà? Tálẹ̀ rò pé ń bá sọ̀rọ̀ ìgbà wo lèmi àti ń bẹ̀rẹ̀ love tank kiss? Kí ló fẹ́ fa gbogbo rubbish? Ẹ dẹ̀ wò mí, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sòṣì ọ̀rọ̀. Ẹ wá nílé ayé yín, tó bá tún bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ nǹkan tí máa ṣe fún yín. Ẹ̀yin àgbàyà burúkú yẹ kan lánú yànyànyà, ẹnu yín ṣí ó ń padé bẹ́ni tó ní diarrhea. Ẹ ṣọ́ ara yín gidi gan. Òṣì. Àgbàyà òṣì. Bá mi sọ̀sọ̀kúsọ.
Nobody above slip of tongue. Ohun tí mo sọ yẹn, mo kàn sọ ni. Bí má tẹ̀dẹ̀ ṣe mistake, ah, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ̀ ǹjọ́ mi o, má dẹ̀ ni mo gbọ́. Irú ọwọ́ tẹ̀ jù yẹn, bí ìgbà tí wọ́n gba table tennis, ṣé fẹ́ fọ́ mi lójú ni? Ọlọ́run kò ṣàánú ẹni pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe ń bí gan pàápàá.
Babe, inú mi ò dùn rárá, mi ò wá happy pẹ̀lú ẹ̀. Ah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí náà dùn?
Ah, báwo ló ṣe fẹ́ kí inú mi ṣe dùn? Ẹ́ látọjọ́ ìta tí ń ṣe kínní, ó yẹ ká ti fìdí ẹ̀ gúnlẹ̀ síbí kan. Ẹ́ èwo ni bàbá ń yọ wá, ìyá ń yọ lọ? Mi ò fẹ́. Ẹ́ ó yẹ ká ti bó tiẹ̀ jẹ́ pé introduction lásán, ká ṣe kí n move in sọ́dọ̀ ẹ̀. Ẹ́ má lè mọ̀ pé ìwọ ni títẹ̀ mi pátápátá. Kò sí pé ẹlòmíín bá mi ń dù ẹ́ mọ́.
Babe, mo fẹ́ kó ṣe sùúrù. Ah ah, òun ṣe ìyàwó Sarah náà. Tí a kò máa ṣe small introduction, máa wá gbé wá sílé wa máa gbélé. Náà, mi ò fẹ́ bẹ́ẹ̀. Mo proper wedding, òun la máa ṣe. Ó máa lárinrin báyìí, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Ìgbà yẹn ló máa wá wá sílé. Ṣé ṣe nǹkan ṣe máa kan máa ṣe nǹkan pẹ́pẹ́pẹ́ ní ó ti ju gbogbo yẹn lọ. Àmọ́ small time òun ni mo fẹ́ kó fún mi. Bó ṣe ń sọ gbogbo nǹkan tá à ń wí yìí kò tí ì pé. Bó tó bá pé, ìwọ my number one priority, máa fẹ́ straight ni. Ṣùgbọ́n.
Ìgbà wo ló wá fẹ́ pé ẹ? Ìgbà wo ló fẹ́ pé?
Baby, very soon. You know me now. I live for you. I love you so much and there's nothing I will not do for you, for our love. Mo ṣáà ṣe pé mo sọ pé mi ò fẹ́ mi mú àìtó ṣe ń fi báyìí.
Time ti ń lọ. Ah, time ti ń lọ.
Ṣó fẹ́ fi mí sílẹ̀ ni?
Mi ò sọ pé mo fẹ́ fi ẹ́ sílẹ̀.
Kí ló wá mi pé time ti ń lọ?
Ìwọ náà mọ̀ pé a ti wà lórí kinní ti pẹ́.
Ẹ bóyá màá ti inú àṣìwàdì ní. Ẹ ṣáà sọ pé a fẹ́ break up, àbí mo sọ pé mi ò ṣe, àbí mo sọ pé mi ò fẹ́?
Mi ì fẹ́ irú nǹkan tá à ń ṣe. Ah, mi ò fẹ́.
Sùúrù, sùúrù ló gbà ṣùgbọ́n. Just give me a little more time.
Are you sure?
I'm sure.
Ṣé o mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ sí?
Nǹkan tó ṣẹlẹ̀?
Ó máa gbà mí jáde. Yes, ó máa gbé mi jáde nsìn. Ibi tó gbé mi lọ the other time.
Ti yá. Ẹ̀rọ jẹ́ kí èmi lọ change bàtà mi. So.
No, but this is not possible now. Ah, Jolade cannot cheat on me. Kò possible.
Are you shouting?
I'm shouting. I'm just saying it's not possible. Kò
Mo sọ fún ẹ pé GM fi ojú ara wọn méjèèjì báyìí rí àwọn èèyàn. Òun sọ fún mi pé GM does not know what he's saying, blah blah blah. Wọ́n ní wọ́n rí wọn. I said your wife is a cheat.
Just stop it already. Just stop it. You wanna more GM now? Ní kóbókóbó ni wọ́n. Wọ́n lè sọ nǹkan tí wọ́n rí.
So òun pariwo mọ́ mi nìyẹn o.
I'm shouting at you.
You're shouting at me.
Sorry.
Now listen to me. Listen and listen carefully. I don't care what you think and what you have in your head. Mobi, so now the stupid guy that is dating your wife will then pass whatever sickness or whatever disease he has inside of him down to your wife, and then your wife will pass it down to you, and then you will bring it here to your sugar baby.
Ṣé wèrè ló pè mí ni?
Sandra, I'm not.
Ṣé o rò pé orí mi ò pé ni? I don't know what you take me for. I don't know what you're thinking. I don't know what is inside your head. Now listen. Bó ti wù kó kéré tó báyìí, I don't want to smell any disease around me.
You're overthinking this.
Don't tell me I'm overthinking anything.
I'm not daft, and that's why we run tests every now and then.
I don't care if you're daft or dumb. If you're not doing nonsense, what reason do you have to run tests every now and then?
That's because of...
Because of what?
Okay, so fine.
Finish it. Because of what?
Nothing.
Ṣé nítorí ẹ̀ wá pé tó bá wà ní his right senses, tó bá ṣe òṣì tí ìyàwó ẹ̀ ń ṣe, tó yẹ kókó bá ṣe kó ti ka mọ́ bí ibẹ̀ rí, wà sọ́kò fẹ́ máa run test every now and then. Ẹ fi mí lọ́kàn balẹ̀ o, kẹ́ jẹ́ kó rí yín pé má kó òṣì tẹ́jọ́ ń ṣe, má kó wá bá mi. Kó lọ fa ìyàwó ẹ létí, ẹ má kó òṣì wá bá mi o. Mò ń sọ fún ẹ sí kó jẹ́ kó rí ara ẹ pé. Ẹ̀yin ọkùnrin onírìn òṣì, onírìn kòbókòbó, ó wà lára ọkọ, ó wà lára ìyàwó. Idiot, please excuse me.
Tọkọ-tìyàwó oníranù.
Wà bá ń bẹ̀. It's not possible now. Jọládé ṣe máa cheat. Kí ló máa lóun wá? Kí ló tún wá? Kí ló ń wá gangan náà? I no dey spend for her rich. I give her freaking everything I make. Even more than I earn.
Ọkọ ìyàwó oníranù.
Èmi mọ̀ pé aṣẹ́wó onínàbì oníṣìnà níyàwó tí mo gbé sílẹ̀. So ìwọ lórí láyà, ó gbé ọkùnrin wá sí matrimonial mi.
No, no, never.
Never what?
Lémi, èmi Àgbékẹ́, mi ò lè ever ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Pẹ̀lẹ́ àgbépọ̀n.
I will never cheat on my husband.
Àgbékẹ́ kọ́, àgbépọ̀n ni. So mo mọ̀ nǹkan tí mo sọ ni. Oh, so èmi rán dispatch rider. Oh, mọ̀ pé mo ní kó wá spy ẹ ni. Ó wá ká ọkùnrin mọ́nú. Ó máa láyà o. Don't even get me, don't get me mad.
Babe, don't be mad now. Mi ò like bó ṣe ń ṣe yìí. I don't do this to me now.
So ta lọkùnrin tó wà nílé?
No, the dispatch you send that day, bàbá yẹn dé, wọ́n sọ pé àwọn ní delivery fọkọ mi. Mo ní àṣé tí pọ́kọ́ mi. Wọ́n ní àwọn pé ọkọ mi, pọ́kọ mi ní kó wá dọ̀pẹ́. Mo lè ní pé bàbá ẹ gbé delivery wá, ẹ jẹ́ ń gbé wọlé fọ́kọ mi. Bàbá yẹn ò rí delivery provide. And Mr. Lanre dẹ̀ wà ń bẹ̀, wọ́n wá bá mi sọ pé ọkọ mi wọn ò tí sanwó estate fee o, estate levy ó ti due o. Mo lè sọ pé ẹ má bínú sà, èmi lọ́kọ mi máa ń kówó fún, tó bá ti dé, màá make sure pé time yìí kó tó kó owó fún mi, ayọ̀ tí estate ayọ̀ lẹ̀. Mr. Lanre ò ṣẹ̀ṣẹ̀ máa wálé now, Oh, yes now.
Mr. Lanre ló wà. Mo rò pé orí Mr. Lanre òun ò pè. Wọ́n ṣe máa wálé nígbà tí mi ò sí lé. Ókè, ojú Mr. Lanre ti ń wò ẹ́ àbí? Ó ti ń wọ Mr. Lanre lójú.
Ah, babe, Mr. Lanre ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Mr. Lanre tó yẹ pé tó bá rí mi gan, Mrs. Bayo ló máa ń pè mí. Ìgbà wo lẹ máa wá church? Ah, ẹ wá o, ẹ wá níjọ́ Wednesday o, ẹ wá níjọ́ Friday, ẹ wá níjọ́ Sunday. He's always preaching.
Ó máa ń preach fún ẹ.
Yes now. Ah, Mr. Lanre wọn ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ o. Láyé, láyé. Ah.
Mo sọ náà. Ah, báwo ni ìyàwó mi ṣe máa yan àlè? Kò sí nǹkan náà tó ń wá láyé tí mi ò ṣe fún ẹ. The only tó bá yan àlè, the only thing tó ń wá lọ kò ń ṣe kíní ti bí owó ni mo dẹ̀ fún ẹ lówó. Mo ń gbìyànjú níwọ̀nba tèmi náà.
Ah, òun try, babe. Ah, ọ̀gá ni ẹ́, ọ̀gá ni Yamuda, you are trying. Ah, you do so much for me.
I only got angry because it's coming out of the place of love. Pé báwo ni ìyàwó mi ṣe máa yan àlè? For what?
Kò yẹ kí wọn náà Má accuse mi bẹ́ẹ̀ yẹn, I don't like it.
Nǹkan tí mi ò ní ṣe.
Ah, ó hurt ego mi now. Mi ò picture ẹ pé o lè ever dream ẹ pé mo lè ṣerú nǹkan bẹ́ẹ̀. I will never now. Tó bá yẹ pé, no, no, kò tẹ, mo kàn fẹ́ sọ fún ẹ ni. Tó bá yẹ pé àti bímọ mo lè fi ọmọ ṣépè, mo lè fọmọ búra.
Àní o máa ṣépè. Stop it! Ah!
Bring the Bible.
Wálé pọ̀.
No, just bring Bible kó lè mọ̀. I can swear.
I know you will never do what I don't do.
Oh, ìwọ náà mọ̀ pé mi ò lè ṣe. Wọ́n tí o bá ti ṣe, mi ò lè ṣe now.
Yes.
I won't do it. Àṣé wọ́n yóò ṣe, o lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, babe.
Don't do what I don't do.
I will never do what you do not do.
Don't, don't.
I won't.
It's all right.
I won't.
Ẹni ilẹ̀ mọ́ bá oníbàárà o.
Irọ́ parọ́ fúnrọ́, èké parọ́.
So, babe,
Yeah.
Let me start by saying thank you.
Okay.
Because mo mọ̀ pé kò ṣe everybody ló lè handle situation tó on ground before now, the way you handled it. So it shows that you're a very good man. And of course, you're a matured guy as well.
Thank you.
Thank you so much. So for that, I bought this gift for you to say thank you and appreciate you. This is for you. I hope you like it.
I love it. Oh, come on, babe. Now you're going to make me emotional. What have I done to deserve you?
Nothing.
See.
Nothing.
I appreciate this one. Tí mo bá tún ní ayé wa, mi ò ní kánjú marry.
Oh, don't go there.
I wait for you. This really means a lot to me, babe.
You're welcome.
And guess what?
What?
You think I'm loyal. Babe, today, I'd increase my loyalty.
That's fine.
Gbogbo nǹkan tí mo dẹ̀ fi ń wọ̀n ẹ́, mi ò mọ̀ o. But mo gbà ládùúrà wípé kéṣù má bà bẹ̀ jẹ́.
Àmín.
Fún pé ó múnú mi dùn. Kí ni mo lè fún ẹ?
A house?
No.
A car?
No.
100 million?
Nǹkan tó kúndùn gangan ni.
No, what's that?
See, I've been doing 1 hour.
So?
Bẹ́ẹ̀, lálẹ́ yìí, sálámọ̀, sáré ṣàlùwàlá sálámọ̀, 3 hours ni màá ṣe.
Bóyá kò kúkú pa mí, ìyẹn máa better.
Now, go into the room, tan AC, kó gazebo fún mi.
Excuse me, are you joking? Don't go there.
Ah! Don't even try me.
Are you serious?
Damn it, I love this one. Look at that. Oh my God. I love it.
Ìfẹ́
Oh.
I love it.
Look at that, look at that, look at that.
Ní ká fi bára wa lò.
Look at that. Oh, kò sáìjọ máa yọ chain nínú ẹ̀. Obìnrin ò ra gift báyìí fún mi.
It's fine, it's fine, it's fine. You don't have to cry, babe. That's okay, that's okay. That's okay. I love you too. It's fine. It's fine.
Yes. Ọmọjọ́ládé mi.
My love.
I need you to know that mi ò deserve ẹ rárá. Pẹ̀lú gbogbo wa tí mo máa ń wù sí ẹ, mi ò ní súnmọ́ ẹ. Máa máa pariwo iṣẹ́, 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 máa tún jáde nílé. Ìwọ nìkan, àdágbé, àdáfà nínú ilé. Máa tún dé, wàá tún máa ṣiṣẹ́ ìyàwó fún mi. Wàá dáná fún mi. Fúnra ẹ̀ ni wàá tún máa force mi kí n súnmọ́ ẹ.
It's fine, it's fine.
Tó bá jẹ́ pé obìnrin mi ni a ti fi mí sílẹ̀.
It's okay. It's okay.
Mo wá jókòó. Mo wò ó. Wípé àdániwáyé máa fún mi níyàwó gidi o. Kí mo wá lè fún ìyàwó yìí gan in return. I realize there is really nothing in this world that is worth your love. Babe, táyé bá tún jáyé, I would choose you over and over again to be my wife.
Oh my God.
I got this for you.
Ní ká fi bára wa lò.
Baby.
This is a token of my heart to you.
Oh, ọkọ mi, thank you so much. Thank you.
Mo empty account mi lórí ẹni because you deserve everything.
O ṣé, o ṣé ọkọ mi, o ṣé happy.
Just want you to be
Thank you so much for loving me unconditionally. I appreciate it. Oh, I'm a lórí wa máa bọ̀. Thank you. This is beautiful. This is beautiful, baby. My love, my love. O ṣé ọkọ mi. May God continue to bless you. Oh, it's okay. It's okay, darling. It's okay. It's okay. I love you so, so, so much.
Èdùà ló so wá pọ̀ o, èṣù ò mà dé níyàwó láyé.
You know you make me so happy, right?
I know. And you make me happy too.
Even for you in my life, eh? Life mi máa empty. Like Thomas, so you are the best man chick ever. You know, ilé ìtàn sọ pé èèyàn kan ní side chick, eh? Man chick, the best man chick ever.
See, I'm just playing my part.
You should go. So I have something for you. I got something Yeah.
For me? Again?
You're gonna love it, like, because èmi kan love it, so o máa love it. Okay?
For me?
Uh-huh.
What's inside?
Check it.
Wow. Babe. A wristwatch.
Mm-hmm.
For me?
Yeah.
Babe, I love it.
You love it.
So beautiful. You got me this one.
Uh-uh. I'll get you more. Mm-hmm. Torí pé o ti deserve a new wristwatch. That's why I brought this one for you. Ah, wo bó ṣe fit ẹ̀, wo
Wow, babe, I love it. This is beautiful.
Ah, èmi gan love ẹ̀, wo bó ṣe fine lórí dark skin ẹ ni.
Thank you. Thank you. Thank you, I love you. Thank you. Ah, ah, what ladies?
Ẹ̀wọ̀n wá fọ́n gbòòrò
náà. Wọ́n máa fọ́ náà. Ah, no. This is beautiful. Thank you so much.
Yeah. You're welcome, babe. I don't even thank me by. Oh, it's my duty to do all these things. Don't worry, baby. Don't worry.
Sure.
Welcome.
Ọlọ́run fit mi pa.
I love them dark skin. So nice.
Mo fẹ́ kó dojú ẹ̀ ní gift kan fún ẹ.
Close your eyes.
Gift.
Close your eyes.
Jẹ́ kí n lajú.
Close your eyes, babe.
Okay.
Má lajú o.
Okay, I'm ready.
Ah, babe, mo fẹ́ kó nawọ́ ẹ síwájú.
Yes. Okay.
Yes.
Wow.
It's expensive.
I love it.
I'm happy you like it.
Thank you.
You're welcome. You like it?
I love it.
I love you so much, and there's nothing I'm not going to do for you.
I love you too. Thank you, my love. God bless you for me.
You're welcome. Amen.
Thank you.
Oh, special to me because so special gift for special people.
Mm. I really appreciate this. But babe, kí wàá ní kókó ọ̀rọ̀ tá ti ń sọ látọjọ́ yìí? Ìyẹn gangan gangan ní kókó ibẹ̀.
Babe, kí ni nǹkan tó ń sọ náà? Mo ti sọ fún ẹ, just give me time. Okay, ara ìfẹ́ náà ni mo fi ń wọ̀n sí ẹ náà now. Ẹ fún mi little time.
Time. Time.
Okay. All right.
Thank you. Ah, hey, àwọn ọ̀rẹ́ mi máa gbà. Wọ́n máa gbà. Ẹ ṣí o.
Bísọ́lá, ó ra aago wá fún mi.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ah,
Ṣe like ẹ̀?
èmi nìkan tán, eléyìí ó wà tí wàá pọ̀ jù, Bísọ́lá.
Ah, Daddy, kò sí nǹkan tí mo rà fún yín tó pọ̀ jù. Kékeré gan eléyìí tí mo rà fún yín. Mo sì máa ra mọ́tò fún yín. Mo máa gbé yín travel out lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà.
Ọmọ àtọ́jú wọ̀ náà kọjá bó ṣe lérò.
Àmín.
Àwọn tí mo ń sọ pé eléyìí ó wà pọ̀ jù, á tó èlò báyìí?
Ah, 450 mo rà, but lọ́wọ́ èèyàn tí mo ti rà 450 ni, but 700,000 ló ń tà.
Hey! 700,000 náà tágò yìí?
Ẹ
Ó mà ti súnmọ́ 1 million.
Ẹ ṣùgbọ́n Daddy, kò pọ̀ jù fún yín. Ah.
Ìyẹn ni pé máa padà jẹun ọmọ. Èmi náà tún bá wọn bẹ́gbẹ́ pé ohun táwọn ẹgbẹ́ mi ń lò tó jó lówó ńlá, èmi náà bá wọn lò kí n tó kú.
Bẹ́ẹ̀ni.
Bísọ́lá, ọmọ á tọ́jú ẹ̀.
Àmín.
Ọmọ á tọ́jú ẹ̀.
Àmín.
Ò ní rí yà.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ náà dẹ̀ tún jẹ́ wọn mọ́. Ò ṣe, ò ṣe.
Àmín. Àmín.
Èyí tó wá sọ tó dùn mọ́ mi nú ní ti ìlú òyìnbó tó ló tún máa rán mi lọ tó bá yá yẹn, Ọlọ́run á jẹ́ kó lè ṣe.
Àmín. Ah, ah.
Mo ti ń wò pé ṣé ǹjẹ́ máa lè dé ìlú òyìnbó kí n tó kú báyìí? Ṣùgbọ́n bó ṣe sọ yìí, ìwọ tó tẹ̀ lè ṣe nǹkan rú eléyìí, ah, mo dúpẹ́, á ṣe é ṣe.
But Daddy, mi ò like iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Ojú ń tì mí pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe. Tó bá dé táwọn máa sọ pé gatekeeper, gatekeeper ni Daddy ẹ̀ ń ṣe.
Ṣé o fẹ́ gbọ́?
Ojú ò lè fẹ́ stop ẹ̀.
Ṣé o fẹ́ gbọ́?
Ẹ̀yin náà lẹ sọ pé ẹ fẹ́ máa dúró sílé, ẹ fẹ́ máa dá nìkan dúró sílé, something like that. Mi ò like ẹ̀.
Sórí,
Nǹkan tí mo lè fi bọ́ yín, tí mo lè fi tọ́jú yín, mo ní.
ṣé o fẹ́ gbọ́, Bísọ́lá?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń sọ orí wọn dàrú. Èmi ò ń ṣe gate man o, GM lèmi. Nǹkan tó ń pè mí nìyẹn.
GM.
Gbogbo èèyàn bá wá bí, even ọ̀gá mi tó wá fẹ́ pè mí, ìyẹn madam tí mò ń ṣẹlẹ̀ kankan, GM, GM, GM ni.
Ah, kí ni ìyàtọ̀ nu GM pẹ̀lú gatekeeper? Ó kò ń fàpọ́nlé sí same thing ni.
Ṣé o fẹ́ gbọ́? Ní òbí, ṣé o fẹ́ gbọ́? Wò ó, àwọn tí mò ń bá ṣiṣẹ́ yìí, mi ò lè fi lẹ̀. Torí òun fúnra rẹ̀ ṣe ló ṣe mí bí bàbá. Èmi náà dẹ̀ ṣe bí ọmọ. Tó bá rà méjèèjì, àwọn àlejò tó máa ń wá wá, ẹlòmíì ò mọ̀ pé bóyá GM ẹni mí, wọ́n mọ̀ pé gate man ẹni mí. Wọ́n máa ń rò pé bóyá èmi gan ni mo bí ni. Bí ìgbà tí mo wà nílé gangan ni, kí ni mò ń fẹ́ tí ò ṣe? AC wà níbi tí mo wà. Wọ́n gbé gbogbo nǹkan síbẹ̀, gbogbo ohun tó àwọn náà ń lò lèmi náà ń lò. Wò ó, mo ti gbọ́. Ọlọ́run á ṣe ètò dáa, bá òkú ìṣe òtọ̀.
Àmín.
Ẹni bá ní arúgbó àbí tó bá nírú ẹni tó dàgbà bíi tèmi lọ́dọ̀, tó bá ní kó má ṣiṣẹ́, ó fẹ́ tètè pa ni. Torí pé bàgbàlagbà ò bá ń ṣe exercise, ikú ò jìnnà sí, Ọlọ́run má jà kú kú òjijì.
Daddy, mo mọ̀ bọ́ kó lè dàbí.
Mo ti gbọ́. O ṣé, o ṣé, o kò náwó.
Ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ó dàbọ̀ sà.
Tètè máa lọ. O ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bísọ́lá, rọra o.
Èmi lẹ ń ké sí. Mo fẹ́ bẹ́ẹ̀ ni mo fẹ́ bá yín sọ nǹkan kan ni. Ṣé Ọlọ́run jẹ́ kí ọmọ rẹ gbẹ̀yìn wa? Ọmọ ẹni òun lẹ̀yìn ọ̀la ẹni. Ọmọ mi Bísọ́lá, òun ló ṣe mí lóore kan. Oore tó dẹ̀ ṣe mí yẹn, mo kí púpọ̀. Orí mi ti ẹ rò pé ó lè ṣe bẹ́ẹ̀ fún mi. Inú mi dẹ̀ dùn gan púpọ̀ gan. Mo wá wò pé oore tọmọ yìí ṣe, èmi ò láìkí afẹ́fẹ́ yẹ̀yẹ́ irú nǹkan tó ṣe yìí. Ṣùgbọ́n tí n bá sọ lọ́jọ́ yẹn pé mi ò fẹ́ nǹkan tó fún mi, ó fún mi ní nǹkan ni o. Tí n bá ní mi ò fẹ́, á dàbí báyìí rè. Ó lè rò pé bàbá yìí ò tiẹ̀ appreciate ohun tóun ṣe, kó má fẹ́ fi irú oore bẹ́ẹ̀ àbí oore tó bá tún jù yẹn lọ lọ̀ mí mọ́. Mo dẹ̀ gbà sára, mo ka sára, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo ló ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Bísọ́lá ló ra nǹkan kan fún mi. Nǹkan tó rà fún mi yẹn, mi ò nídìí ẹ̀, mo fẹ́ tà. Tẹ́ ẹ bá lè rà lọ́wọ́ mi, èmi á rí owó yẹn lò. Torí ẹ̀ mo ṣe ní kí n bá yín sọ.
DM. Ah ah. Bísọ́lá ra nǹkan fún yín, ẹ̀yin wá fẹ́ tà nítorí pé ẹ ní ìdòwò.
Ah, kò sí ohun tó bá di ń bẹ́ẹ̀. Èmi nídìí owó ni. Tó bá ó dà bó ṣe rà fún mi tí n bá sọnù nǹkan, nínú kí n tún ta kó lè lo owó yẹn sí nǹkan kan. Nígbà tó yẹ pé òun náà ló fún mi lówó ni.
Well, ẹ̀rí yẹn sọ náà tó bá jẹ́ pé yẹn ni. So kí ni nǹkan tó wá rà fún yín yẹn?
Aago ló rà fún mi. Aago yẹn dẹ̀ rèé bí unisex la lè pè. Ọkùnrin lè lò, obìnrin lè lò. Chain yẹn ò fẹ̀ púpọ̀. So beautiful.
Mo tẹ́ máa ní ìdágo náà. Ó dà, mo ti gbọ́ o, ibo wá dágo yìí wá wà o.
Ó wà lọ́wọ́ mi bí.
Ó dà.
Aago tó rà 450 òun náà pé, ṣùgbọ́n bó jẹ́ 300 lẹ fẹ́ mi, ó ti tó mi, ó ti tó mi.
Bísọ́lá ló ra aago fún yín, ẹ̀dẹ̀ fẹ́ tún.
Bẹ́ẹ̀ni, àwọn kan tẹ̀ lò tó ti wá wọn gan sí. Wà ó pé pẹ̀lú 300 or 350.
Bísọ́lá dẹ̀ ló ra aago yìí fún yín.
Ẹni tó bá purọ́ kó má dáa fún un. Òun ló rà á, mi ò kí ń purọ́.
My wristwatch.
What is true? Who is right? Who is wrong? Ta ló yẹ ká bi léèrè? Ta ló yẹ ká bi? Ẹni lè mọ́ bá oníbàárà o. Ẹni lè mọ́ bá oníbàárà o.
Irọ́ parọ́ fúnrọ́, èké parọ́ fèké, èké àti irọ́ wọ́n wá parapọ̀ wá dẹyọ kan. Ọ̀rọ̀ yìí ta kókó, ó ta kókó. Ọ̀rọ̀ yìí ta kókó sí tí aṣọ wò. Ẹni lè mú bá, ẹni lè mú bá, ẹni lè mú bá ní bàrà wò.
Ẹni lè mọ́ bá oníbàárà o. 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 Love me jeje, love me tender, love me just the way you love your soul. Can anything ever be through? Can everything ever be right? Nobody worries, you